Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa nílé lóko lọ́nà lẹ́yìn odi. A kí yín wípé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ mà káàsán ọ̀dẹ̀ òdùnbí. Etí tẹ fi ń gbọ́ wa mà níbi bákan náà, ojú tẹ fi ń rí wa kò ní fọ́. Èmi la ò ní yọ̀ sí, èmi la ò ní yọ̀ sí, bá a ti fẹ́ rí bẹ́ẹ̀ náà lórí. Èmi la ò ní yọ̀ sí. Ọmọ Yorùbá, ẹ jẹ́ á máa jó mùkúlùmù kẹ̀kẹ́ ká máa yọ̀ nítorí Ọlọ́run ti dá wa lóhùn. Ó yà yín lẹ́nu nígbà tí bá sọ pé Ọlọ́run dá wa lóhùn, ẹ̀ ń wò pé lọ́nà wo Ọlọ́run ti dá wa lóhùn. Nítorí lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, bàbá Tinubu ti padà ṣe nǹkan tá a fẹ́. Bàbá Tinubu wọ́n ti ń jó sí ìlú gbẹ̀du wa, pàápàá jùlọ ìlú òmìnira bí Yorùbá ṣe máa bọ́ lọ́wọ́ òkú ẹrú. Ǹjẹ́ ẹ ti gbọ́? Mo ní ń gbé yín débẹ̀ ni o. Àwọn Fúlàní ti fúngun mọ́ bàbá Tinubu o. Wọ́n ti fúngun mọ́ bàbá Tinubu. Kódà wọ́n tún ti fún wọn ní ìdí ìjọ àbí ìgbà. Ká sọ pé ìgbà. Wọ́n ti fún bàbá Tinubu nígbà táwọn máa lòdì wípé tí ò bá ti ṣe ohun táwọn fẹ́, àwọn máa pín orílẹ̀-èdè fúnra ara àwọn ni. Àwọn Fúlàní ti ní àwọn ó pín orílẹ̀-èdè fúnra ara wọn nítorí wípé àwọn náà ò lè mú mọ́ra mọ́. Ó yà yín lẹ́nu. Ìwọ́n dè wọ́n, ṣóun ló ti fẹ́ tú wọn ká yìí o, àbí? Nǹkan tó so wọ́n pọ̀, ó ti farabalẹ̀ ń tú wọn ká. Ohun tó so àwọn Fúlàní pọ̀ ti ń tú wọn ká àti bàbá Tinubu. Torí ṣé ẹ mọ̀ wípé láti lè ọgbọ́n àti ọ̀nà láti lérò wípé àwọn máa fi bàbá Tinubu gba ìjọba lọ́ ṣe lo bàbá Tinubu, lọ́ ṣe gba bàbá Tinubu wọlé. Wọ́n ti gbàgbọ́ pé bí àṣà wọn wà ní kò ní pẹ́ kú, Ṣètìmá máa bọ́ síbẹ̀. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, bàbá gan ṣe kíni, bàbá gan fọpọlọ tá fún wọn ni. Bàbá fọpọlọ tá fún wọn ni. Kí ni bàbá Tinubu débẹ̀ sí? Ó pààrọ̀ ọwọ́, ọwọ́ tó yí ọwọ́ padà. Ọmọ Yorùbá, ẹ wo, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀ tán. Bóyá lẹ mọ̀ pé bàbá Tinubu ó ti farabalẹ̀ yíwọ́ wọn sí BRT. Nítorí pé látàrí pé bàbá Tinubu ò ṣe nǹkan táwọn fẹ́, òun ló wá fà á tí El-Rufai àti àwọn tó kù ẹ̀ fi ń pariwo wípé bàbá Tinubu o, àwọn máa ba ìbò ẹ̀ ní 2027 jẹ́. Tẹ́ ẹ̀ bá gbàgbé, mo ti mú wá sétí ìgbọ́ yín níbi tí àwọn Fúlàní ti ń pariwo wípé sẹ́ẹ̀ àwọn máa ba ìbò bàbá Tinubu jẹ́ ní 2027 nígbà nítorí pé kò rí wọn ò rí bàbá Tinubu control. Síbẹ̀ ẹ tún wá mọ̀ nǹkan tó ṣọ́ọ̀kì wọn. Ẹnu ọjọ́ mẹ́ta yìí, bàbá Tinubu lọ sí vacation. Bàbá Tinubu ò gbé àṣà àtagbára lẹ̀ fún Ṣètìmá o. Bàbá dì nǹkan ẹ̀dá ní mú ni o. Ṣé mọ̀ pé gẹ́gẹ́ bí òfin Nàìjíríà, tí president bá lọ, bóyá ó lọ fún vacation àbí nǹkan, á gbé ilé lẹ̀ fún igbákejì, which is vice ẹ̀. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, bàbá Tinubu ò gbé dòó lẹ̀ fún vice, ó di àṣẹ àtagbára ẹ̀ lọ. Èyí ló wá fà á tí àwọn Fúlàní fi wá ń yarí pé ah, hey, má worry, àsìkò ẹ ti tó àti ẹ̀ lè fara dà á mọ́. Wọ́n ní kí bàbá Tinubu má worry, àwọn máa ṣetán àti ṣí bàbá Tinubu ń dì í. Wọ́n láwọn ò lè fara dà á mọ́ látàrí wípé kò gbọ́rọ̀ sáwọn lẹ́nu. Ọmọ Yorùbá, ṣe é ti rí pé ohun tó dé wọn, ó ti ohun tó dé wọn pọ̀ ti ń tú wọn. Ìdí tí mo fi sọ pé ọ̀nà ilẹ̀ Yorùbá ti yá nìyẹn o, ọ̀nà àṣeyọrí Yorùbá ti yá nìyí o. Ṣé táwọn Fúlàní bá ṣe ohun tó sọ fún bàbá Tinubu, mo mọ̀ pọ́n fẹ́ pọ́n máa pín Nàìjíríà yìí. Tó bá dẹ̀ ṣe bẹ́ẹ̀, tó ṣe bẹ́ẹ̀ tó pín, òmìnira ilẹ̀ Yorùbá ti dé tán. Òmìnira ilẹ̀ Yorùbá ó ti dé tán. Òmìnira ilẹ̀ Yorùbá ó ti dé tán. Tó bá ṣe bẹ́ẹ̀ tó pín orílẹ̀-èdè, ẹ máa rí wípé nígbà tó bá fúngun mọ́ bàbá Tinubu, ó ti fi hàn pé a máa bọ́. Ọmọ Yorùbá, àní ká máa jó ká máa yọ̀ nítorí pé Yorùbá Nation ti ṣe é ṣe, òmìnira ilẹ̀ Yorùbá ti bọ́ sí i.
Torí ẹ̀ ló fi jẹ́ pé inú mi kàn máa ń dùn ni. Inú mi kàn máa ń dùn ní o, nítorí pé Ọlọ́run ti lànà fún wa. Pàápàá jùlọ ọmọ Yorùbá, Ọlọ́run ti lànà fún wa o. Òun mo fi ń pariwo. Ọmọ Yorùbá, èmi tí mo sọ fún yín wípé àwọn ìran tí àwọn bàbá wa rí, àwọn bàbá wa ti bẹ̀ tán, àwọn bàbá wa, àwọn ìran tí wọ́n ti rí nípa Yorùbá, ó ti ń ṣẹ. Ọlọ́run ti ń ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, ó ti ń da àwọn Fúlàní lédè rú. Ọmọ Yorùbá, Yorùbá Nation la fẹ́. Ọmọ Yorùbá, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ wo, ẹ jẹ́ ká máa tẹ̀ síta, ká máa kọ síbẹ̀. Yorùbá Nation, freedom for Yorùbá Nation. Òmìnira ilẹ̀ Yorùbá ló ṣe kókó. Ẹ wo, ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lọ́nà lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa jó, ká máa yọ̀, nítorí wípé n tó so àwọn ará bíi pọ̀, ó ti tú wọn ká. Kò tí ẹ ṣe pé ó ti ń tú wọn ká, ó ti tú wọn ká. Nítorí pé wọn ò rí bàbá lò bó ṣe fẹ́. Ìjẹ́ ẹ mọ̀ pé wọ́n ti declare fún bàbá pé sórí 2027, má retí ìbò ní North, má retí ìbò lọ́wọ́ wa rárá rárá, nítorí àwa ò ní gbé ẹ lọ. Àti wípé àwọn àrípa wọn bójú bàbá Tinubu jẹ́ ìyẹn ní 2027. Ẹ wo ọmọ Yorùbá, mo sọ fún yín pé Ọlọ́run ti ń ṣe sẹ̀. Yorùbá Nation máa dúró, kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe, kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe sí. Àti ilẹ̀ ọlọ́ràá tọ́lọ́run pèsè fún ilẹ̀ Yorùbá, ó máa wá sí ìmúṣẹ. Ẹ jẹ́ ká tẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ gbọ́ nǹkan tí àwọn ènìyàn sọ. Yorùbá Nation ni o. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé mi. Ó ní Yorùbá Nation is the way, no retreat, no surrender. Yes o. Ọ̀kan rèé, ó ní Yorùbá Nation máa gba òmìnira láṣẹ Èdùà. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation nìkan ló lè ṣe é. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ nìkan tún jẹ́ pé ọmọ Yorùbá, ẹ má sùn o, ẹ túbọ̀ máa tẹra mádùúrà. Ọlọ́run á gbé wa dé ilẹ̀ ìlérí. Bẹ́ẹ̀ ni o, Ọlọ́run á túbọ̀ gbé wa dé ilẹ̀ ìlérí. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ jẹ́ ká tó ka àtẹ̀jíṣẹ́ àwọn ẹlòmíràn sí. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation is the only way, no retreat, no surrender, freedom for Olóyè Sunday Igboho ṣá. Bẹ́ẹ̀ ni bàbá, freedom for Yorùbá Nation. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation is the only way. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, àwọn máa bẹ ọ̀bí ẹni bẹ́ṣu, àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà wò. Bẹ́ẹ̀ ni, ilé yá, ẹ bá mi bò, ẹ bò, ẹ bò kó lọ fà. Ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀jọ́, ẹ jẹ́ yá àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. Ni mo fi ń sọ wípé a ó máa bẹ ọ̀ bí ẹni bẹ́ṣu ni, àtẹ́lẹsẹ̀ yóò sì máa bẹ̀nà wò. Gbogbo ẹni tó wá láòní dé, òun máa láòní dé bá. God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè mi o. Ó dàbọ̀.